BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyún, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè sì ló fadùn sádò oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ọjọ́ Jímọ̀ olóyin ni Yorùbá kò ní àálà oyin, àárí oyin, ayé wo sì lóyin lọ́ọ̀dẹ kó wá. Ẹ kú kàlẹ́ o, ẹ sì kú dédé àsìkò yìí ń bi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò mí rokoṣo níkànnì BGI TV, níbi tí a ti máa kà á fún yín lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Láàárọ̀ tòní atúntidé náà nú ni o, nítorí pé ààyè òfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbìn ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, onírúurú àwọn nǹkan sì ló tò lọ́wọ́ wọnú àwọn ìwé ìròyìn eléyìí tí mo kówó de láàárọ̀ òní. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò kan wò lóní fẹ́rẹ́jógí. Nínú fídíò náà, ẹ láǹfààní láti ṣe kíni, láti rí nǹkan kan tí mo fẹ́ mú jáde nígbà tí n bá máa fi bọ́ sí abala kejì lórí ètò yìí, eléyìí tó jẹ́ pé ẹ wàá mọ̀ ní ti ń lọ. Lóòótọ́ fídíò yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ jáde, ṣùgbọ́n ara àwọn eléyìí tó ti jáde sẹ́yìn ni ọ̀rọ̀ kan wá padà wá jẹyọ bákan náà lórí ẹ̀ lánàá nílé aṣòfin ilẹ̀ Nàìjíríà lórí ipò tí nǹkan dé dúró báyìí lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ tèmi. Ọ̀dà wọn ní fídíò náà tí ì sí ń kalẹ̀ báyìí, ẹ̀ láǹfààní àti wo bẹ́tù bá ṣe ń tẹ̀ wájú lọ́wọ́ kan náà. Ọ̀dà àyòfẹ́ já máa tẹ̀ wájú náà nu. Ẹ jẹ́ kọ́kọ́ ka àwọn kókó onú ìròyìn wájú mi jáde fún iná. Ìròyìn àkọ́kọ́ wájú mi, àwọn ọmọ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ní wípé àwọn fẹ́ tilẹ̀kùn ilé aṣòfin o. Wọ́n ní bóyá tí ààrẹ Muhammadu Buhari ò gbọ́n tí ń lọ ni kò yá wọn. Wọ́n ní ìṣekúpani ti pọ̀ jù, ilẹ̀ Nàìjíríà ti wá ń sọ pàkọ́lùkẹ́ bí akúnlẹ̀gbẹ́gbà. Wọ́n ní bí ọ̀rọ̀ wá dé dúró, ààrẹ Buhari wá ń wò sùn láì gbégbèsè, àwọn ò ní ṣiṣẹ́ mọ́ o, nítorí pé èyí ti ń pọ̀ jù, ó sì ti ń dogun dọdẹ. Ẹ gbọ́ làbárẹ̀ ìròyìn yẹn láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí níwájú mi, ibẹ̀ ni wọ́n tún ti ṣàlàyé wípé èsì o orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wípé àwọn ọmọ ológun wa ẹ̀mí wọ́n tún ṣòfò lánàá nígbà táwọn agbésùmọ̀mí tún jọ fà lójú méjèèjì. Ojoojúmọ́ ayé làwọn agbésùmọ̀mí ti wá ṣòro sọ̀ṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ha, ó ti ń sú ní sútẹ́, ìròyìn yẹn ló wí bẹ́ẹ̀. Òmíì tó tún wà ń bí, òun náà tún ṣàlàyé làbárí ọ̀rọ̀ kan. Kí ni wí? Wọ́n wí pé ẹnìkan lára àwọn tí ọkọ rẹ̀ wà nínú ọkọ̀ ojú irin ó mọ̀ tí ń lahùn sóde. Ó wí pé àwọn tó jí ọkọ̀ ń gbé òun mọ̀ ìtí pé òun ó níbo lòun fẹ́ kọjú òun sí báyìí.
Ìwé ìròyìn Punch náà ni mo ti ń wò lójú díẹ̀. Ìmíì tí mo tún wò lápá ọ̀dọ̀ mi ń bí, òun náà tún ń fọhùn sóde. Kí ni wí gangan? Ó wí pé lórí ipò tí Nàìjíríà wà yìí náà ni aṣòfin kan ti sọ̀rọ̀ níléeṣẹ́ amóhùnmáwòrán kan lánàá. Ó wí pé ṣe é ráwọn ọmọ ológun wa gan, wọ́n ti dàpọ̀ máwọn agbésùmọ̀mí, wọ́n ti jọ fọwọ́ wẹwọ́. Kódà ibi ọ̀rọ̀ dé dúró, bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà lè borí àwọn agbésùmọ̀mí ọmọ o. Aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló wí bẹ́ẹ̀. El-Rufai ó mí kanlẹ̀, ó wí pé ọ̀rọ̀ ti tó, kò ń tètè lọ rí ààrẹ Muhammadu Buhari. Ó ní kí ní ṣẹlẹ̀ gangan náà? El-Rufai sọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, gómìnà ìpínlẹ̀ Kaduna ni ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe àwọn ọ̀rọ̀ tí Amaechi àti El-Rufai tí wọ́n ń sọ síta, wọ́n ló ń gbé wọn síta bí ọmọ ọjọ́ 8 ni o, wípé àwọn gan mọ̀ sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ilẹ̀ Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ gangan? Ẹ gbọ́ àtàlàyé ọ̀rọ̀ ó ń bọ̀ lóní kẹ̀kẹ́lúkẹ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà wájú mi ń bí, ibẹ̀ ni wọ́n ti ní ẹ wò èdì àti èṣù ó ti ṣe àwọn agbésùmọ̀mí kan. Wọ́n níbi tí àwọn agbésùmọ̀mí ISWAP àti Boko Haram wọ́n náà jọ bẹ̀rẹ̀ sí bára wọn fa wàhálà. Wọ́n wí pé ìwọ jù mí, èmi ò jù ọ́, òun ló di wàhálà báyìí. Wọ́n ti ṣekú pa lára ara wọn. Àwọn èèyàn ní ọpẹ́ o, àfi kéèdì ó máa dì wọ́n o. Ìyẹn bẹ́ẹ̀, ẹ̀ tún gbọ́ láàárọ̀ ní òmíì tó wà ń bí. Mo kàròyìn kan lánàá, bẹ́ẹ̀ bá gbàgbé, tí mo ní ìròyìn ẹni ń pòwe kan ní sì ń pa àwọn àsámọ̀ kan wípé ẹ̀yà ló bí mi, ẹkùn lówó mi dàgbà, ológìnní sì ló gbà ń tọ́, bí ọ̀bá sẹ́ran lọ́bẹ̀ wọn ò ní lè jẹun. Wọ́n ní Abba Kyari ni ó ń sọ wípé àníṣe oúnjẹ ọgbà ẹ̀wọ̀n kì í ṣe tòun o, òun ò ní fi kẹnu òun. Àmọ́ lórí ọ̀rọ̀ yẹn, ọgbà ẹ̀wọ̀n fúnra wọn ti sọ̀rọ̀. Wọ́n wípé ṣe é fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ Abba Kyari, àwa kì yóò dayọ sọ́tọ̀ gédéǹgbé. Kí ni làbárí ọ̀rọ̀? Ó kún kẹ́kẹ́ o, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Ìmí tó wà wájú mi bí, wọ́n wípé ẹ fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa lò bán. Wọ́n ní kólúkálukú ó máa kóbọn rìn ní báyìí o, níbi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé. Kí ni wọ́n sọ gangan délẹ̀délẹ̀? Ẹ gbọ́ lówùúrọ̀ òní. Ọ̀dà náà, ẹ jẹ́ ká sáré wo fídíò kékeré yẹn, màá tó fi hàn yín lẹ́kùnrẹ́rẹ́ nígbà bá wọnú ètò, ṣùgbọ́n mo fẹ́ kẹ́kọ̀ọ́ ra wo kékeré ń bẹ̀ lọ́wọ́ wájú kékeré níbi tí Smart Adéyẹmí ti sọ̀rọ̀ kan. Ha! Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ń hó ẹ ẹjẹ́ àwò.
They came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets burnt. Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. Yoruba say we are you not see the truth and you are afraid to say it because you will die. We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign support.
Ẹ̀mí kanlẹ̀ ń bí tẹ́ wà, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì tún wò ó lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí n bá bọ́ sábàlá kejì lórí ètò yìí. Ó yá, ẹ jẹ́ ń gbéra ńlẹ̀ nítorí pé a ti tẹ fún ayé ṣerégedé nítorí òǹdà pàjùbà rẹ̀rẹ̀rẹ̀ nítorí òǹgbìn á ní bá a bá lùgbìn tá a lùkóso mèébí torí òǹdó ni. Ọ̀rọ̀ Yorùbá lásán ni o, ẹ mọ̀mọ̀ sí mi gbọ́. Ìròyìn iwájú mi tó kọ́kọ́ lálẹ́ wù tí wípé Olúwatóbilọ́ba Fásùgbà kàmí, Mr Bẹ́ńbẹ́yẹ́kẹ́ dákun gbé mi kà á. Ìròyìn ẹ wípé èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀ bẹ́ẹ̀rẹ̀ olórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ó ń ṣàlàyé ọ̀rọ̀, ó wípé níbi ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dé lọ́wọ́ yìí, ogun ti ń bẹ́ pẹ̀lú báwọn agbésùmọ̀mí ṣe ń yanjú àwọn ọmọ ológun àtàwọn aráàlú gan fúnra wọn. Nínú ìròyìn, wọ́n sọ wípé bẹ́ẹ̀ bá gbàgbé lórí àkọlù ọkọ̀ ojú irin eléyìí tó wáyé, wọ́n níyẹn ṣóun lèèyàn wò tọ́gẹ̀ èèyàn balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó yẹ kí inú èèyàn máa dùn, kéèyàn sì máa gapá wípé ayọ̀ lórílẹ̀‐èdè wà. Wọ́n wípé níbi ọ̀rọ̀ sì dé dúró, wọ́n ní èèyàn tó wà nú ọkọ̀ náà, wọ́n ní wọn ò tó bí 1,000 eléyìí tí wọ́n ń pariwo tantan tẹ́lẹ̀.
Wọ́n ná 400 ni lọ́wọ́ kan náà. Ẹ̀wẹ̀, lórí ìròyìn yẹn lọ́wọ́ iwájú, wọ́n tún ṣàlàyé ẹ̀. Wọ́n wípé àìkó kínní ohun ìjà ogun ti Super Tucano aircraft eléyìí tí wọ́n fi ẹgbẹ̀lẹ́mùkú owó rà lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ sí agbègbè ibi tí àwọn Boko Haram àti ISWAP ti ṣọṣẹ́, wọ́n ló ń gangan ló fà á eléyìí tí nǹkan fi ń sapá kan jà mọ́ ní Kaduna àti jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní káná ti ṣe yẹn ni ó ṣeé ṣe kí n tó ṣẹlẹ̀ nígbà yẹn kó má tó padà wáyé. Nínú ìròyìn, wọ́n ní ń ṣe ni ọ̀gá àgbà ọlọ́pàá gan ló ti sọ pé káwọn ọlọ́pàá kí wọ́n lọ síbi ọkọ̀ ojú irin eléyìí tí wọ́n ti sọ àdó olóró sí ọ̀hún, níbi tí àwọn kọngílá tó mọ ojúlẹ̀jà bí wọ́n ṣe ṣàtúnṣe sóhun tó bàjẹ́ ń bẹ̀, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́, wípé láti lè fi dáàbò bò wọ́n. Wọ́n wípé ẹ lọ fọkàn balẹ̀ yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má mọ̀ bínú o, ẹ jèbúrí àwọn olùgbẹ̀bẹ̀, nítorí àgbà tí ò bá bínú lọ́mọ rẹ̀ pọ̀ bá sì jẹ̀kọ́ tán, wọ́n ní àádárí jẹwé ni. Wọ́n ní ìjọba Nàìjíríà ti ń ṣèwádìí o, wípé wọ́n sì rí dájú pé wọ́n yanjú àwọn tí ọ̀rọ̀ kàn tó wà nídìí ìkọlù náà. Ẹ̀wẹ̀, lọ́wọ́ kan ni a mọ̀ tún rí ìròyìn kan belenja lọ́wọ́ ọ̀sàlẹ̀ ìròyìn tí mò ń kà nínú ìwé ìròyìn Punch, ibi tí obìnrin kan tó orúkọ ẹ̀ jẹ́ abilékọ Margaret Ọ̀sálùwẹ̀, ó wípé ǹjẹ́ lẹ́rìí mọ̀ wípé wọn ò mọ̀ rí ọkọ òun tí ń jẹ́ Kevin láti ẹjọ́ yìí. Olóhùn ò rí ọkọ òun tó ń jẹ́ Kevin o. Ó ní kí dẹ̀lẹ̀ kẹ̀dẹ̀ ló dé, kí ló ṣẹlẹ̀ gángan? Wọ́n ní n tó ṣẹlẹ̀ òṣù ju pé àwọn tí wọ́n jí gbé wọn ì tí pé wọn ò tiẹ̀ kàn sí òun rárá látìgbà náà, ó lọ́kàn wọn ò balẹ̀. Ẹ̀wẹ̀, wọ́n tún ní àwọn ọmọ ológun méje ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló jẹ́ wípé wọ́n ti yìnbọn fún tí wọ́n ṣekú pa látọwọ́ àwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí náà, wọ́n ní wọ́n ju àdó olóró sínú igbó níbi tí wọ́n ní wọ́n fura pé àwọn agbésùmọ̀mí ọ̀hún wà. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀. Nínú ìròyìn iwájú mi, ìròyìn yẹn fẹjú kẹ́kẹ́ níbi tí mo tún ti rí lọ́wọ́ ọ̀sàlẹ̀ méléjà. Ilé aṣojú ṣòfin ilẹ̀ Nàìjíríà àti ilé aṣòfin, wọ́n wí pé lápapọ̀ ń sọ wípé ẹ wò ó, ilẹ̀ Nàìjíríà ó mọ̀ ti tó gẹ́ o. Níbi ọ̀rọ̀ dé dúró, a rí dájú pé a ti ilé aṣòfin kí wà láwá làwà nílé aṣòfin fún nígbà táwọn èèyàn àwọn bá kàn ń gbẹ̀mí mì sá lásánbàṣà. Wọ́n ní kò wúlò kankan. Bóyá ààrẹ Muhammadu Buhari bóyá kò létí láti gbọ́n tí ń lọ lórílẹ̀‐èdè bí ò bá tiẹ̀ fojú rí. Wọ́n ní ṣe bó yẹ kó máa má bọ̀ jẹ ó fún rẹ̀ sèré, ó yẹ kó mọ̀ gẹ́gẹ́ bí ọ̀gágun tó ti fẹ̀yìntì. Àwọn ilé aṣòfin wípé mẹ́bó yẹ kó dìde, kó gbéra húyà, kó sì sọ pé òun gbọ́dọ̀ yanjú àwọn arábí wọn. Láàrẹ Buhari kò tiẹ̀ ríro wọn, nítorí ẹ̀ àwọn ọmọ ilé aṣòfin kan ní dìde bẹ́ẹ̀ tí sì ń lébùrù kọ̀kọ̀ tán lébùrù kọ̀kọ̀ wípé tèmi tí ń tòótọ́, á ti ilé aṣòfin ní, á ti ilé aṣòfin ní láriwo tí wọ́n ń pa. Wọ́n ní ìmẹ́ ètò ààbò ti kọjá bẹ́ẹ̀. Wọ́n ní bolo orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ yíjú sí, kí la fẹ́ ṣe gan lé lórí? Ẹnìkan náà tó jẹ́ ọmọ ilé adarí ọmọ ilé aṣòfin tó pọ̀ jùlọ, ìyẹn Alhassan Ado Doguwa, òun náà mọ̀ sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀ lórí ipò tí ilẹ̀ Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní tẹ́ ẹ bá wo bí ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà ṣe burú tó lásìkò tá a wà yìí, ó ní yóò sì fẹ́ẹ̀ máa dà àyàn lórí rú. Ado Doguwa, ọmọlé aṣòfin lòun náà, ó wí pé ẹ wò ó, ẹ má jẹ́ ká máa tanra wa jẹ́ níbi tọ́rọ̀ wà. Orílẹ̀-èdè ọ̀dẹ́rùn, orílẹ̀-èdè kò dúró re o. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní ń ṣe ni ìṣekúpani tó wáyé ní Kaduna yẹn ó ti ń fà mí hàn. Wọ́n ní kì í kúkú ṣe Kaduna nìkan, wọ́n ní jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọ́n sì ń kówó rọ̀gùnrọ̀gùn sí agbọn ètò ààbò nílẹ̀ Nàìjíríà, kò sí rírí tarí kò yọ. Wọ́n ní tó bá sọ pé wọ́n ṣe àbá ìṣúná owó, wọ́n ní owó rẹpẹtẹ ni wọ́n ní wọ́n kó fún ètò ààbò. Wọ́n ní kò sí rírí tarí, kò sí yíyọ tó yọ o. Nínú ọ̀rọ̀ tó wà wájú, wọ́n tún ṣàlàyé làbárí ọ̀rọ̀ nínú ìròyìn wájú mi, níbi tí ẹnìkan tó jọmọ ilé aṣòfin náà ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Ó wí pé ẹ wò ó, àwọn tó jẹ́ ọmọ ológun wa gan, wọ́n ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú agbésùmọ̀mí, wọ́n mọ̀ tí wá dàpọ̀ báyìí o. Wọ́n wí pé bí ejò òun ò bá lọ́wọ́ nú ni, ìṣòro àwọn agbésùmọ̀mí ọ̀hún kò yẹ kó tó báyìí. Nínú ìwé ìròyìn Punch, ẹni tó jẹ́ ọmọ ilé aṣòfin kan tó kọ̀ ẹ́ jẹ́ Yakubu Bade, òun ló ṣàlàyé ọ̀rọ̀ jáde. Ó wí pé tèmi ti ń tòótọ́, ẹ má jẹ́ á máa fi ẹ̀kọ́ tanná fúnra wa, ẹ̀kọ́ ọ̀kọ́là ewé lọ́kọlà sí i. Ìjọba ilẹ̀ Nàìjíríà nílò iṣẹ́ tó pọ̀ lásìkò táwa yìí, ọkọjá kèrè mítà tí lè mọ́ fojú wò látẹ̀yìnwá. El-Rufai òun náà fọhùn, Ó wí pé ṣe rí ibi tọ́rọ̀ dé dúró, ó tó àsìkò tóun ó lọ tọ̀ ààrẹ Buhari lọ, tóun ó sì lọ bá sọ̀rọ̀ pọ̀ pé ẹ wá ń bí ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn sì ní fapá jánu pé ààrẹ Buhari kò tiẹ̀ sọ̀rọ̀ lórí àkọlù tó wáyé lórí ọ̀rọ̀ ọkọ̀ ojú irin eléyìí tó wáyé tí wọ́n sì sọ àdó olóró sí. Àwọn kan ní ó dàbí ìta ààrẹ Muhammadu Buhari ò tiẹ̀ rí tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rò. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ẹgbẹ́ òṣèlú PDP náà tún sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀ bílẹ̀ ń jà àwọn ìròyìn Punch níbi tí mo ti ń kà á, ó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀, mo sáré mu, mo sì sáré yan ni. Nínú ìròyìn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wọ́n wí pé àhá, àṣírí tú la lè pélé yìí o, nítorí pé bí ìgbà tí Ọlọ́run kan sọ nǹkan sí El-Rufai àti Amaechi lẹ́nu ni tí wọ́n bẹ̀rẹ̀ sí tẹnu ara wọn kà bòròbòrò. Wọ́n ní ẹ wo àwọn ọ̀rọ̀ títí ń jáde látẹnu El-Rufai àti àwọn ọ̀rọ̀ títí ń jáde láti ẹnu Amaechi. Wọ́n ní bẹ́ẹ̀ bá gbé wọn yẹ̀wò, ẹ rí i pé ẹgbẹ́ òṣèlú APC àti ìṣèjọba ààrẹ Buhari, wọ́n mọ̀ sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Wọ́n ní bí wọn bá mọ̀ sí ni, kò yẹ kí gbogbo ìjákulẹ̀ yóò máa ṣẹlẹ̀, àti pé wọ́n kọ̀ láti gbégbèsè tako àwọn agbésùmọ̀mí ni, nítorí pé ẹgbẹ́wò ẹgbẹ̀wò ẹ̀yẹ̀wò ẹ̀yẹ̀wò kedere lẹ́rìí wípé òní kọ́ àná kọ́ làkọ́kọ́ eléyìí tó jẹ́ pé irú eléyìí ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀lẹ́gbẹ́ ọ̀hún fi sóde látọwọ́ ẹni tí ṣe akọ̀wé ìpolongo àpapọ̀ wọn, Débọ̀ Ológun Àgbà, ó ṣàlàyé ọ̀rọ̀ làbárí ọ̀rọ̀ kúnbẹ̀ falafala láàárọ̀ òní. Ìwé ìròyìn Punch ló ti ta ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa, ìbò la fẹ́ yíjú sí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe o. Omi ẹ̀wẹ̀ tó tún wà wájú mi ń bí ilé aṣòfin, wọ́n sọ̀rọ̀, wọ́n wí pé èsì o, ibi ọ̀rọ̀ dé dúró, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bóyá kí wọ́n máa kó mọ́ o, kí wọ́n máa gbàgbọ́n, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa lò mọ́. Ilé aṣòfin, ọmọ ilé aṣòfin kan ló sọ̀rọ̀ jáde, ìyẹn adarí ọmọlé tó pọ̀ jù lọ nílé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà, Àdódògùwà. Ó wí pé ìjọba ààrẹ Buhari, ẹ tètè ẹ fààyè lẹ̀ fáwọn èèyàn láti máa kó bọ́rin o, bẹ́ẹ̀ bá fẹ́ kí ẹ̀jẹ̀ ó túbọ̀ máa sùn mọ́, bẹ́ẹ̀ bá sì fẹ́ kí òkú ó máa pọ̀ rẹpẹtẹ, nítorí pé kálóníkálukú bá níbọn lọ́wọ́ báyìí, yóò máa fi dáàbò bo rẹ̀. O ò lè rìn lórí ilẹ̀ mọ́, bó ló fẹ́ rìn lórí omi, wàhálà, ojú òfurufú ogun, o fẹ́ gbójú ọ̀nà reluwé, ọ̀ràn. Wọ́n ní pẹ̀lú gbogbo eléyìí, ó tó gẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ níbọn. Ohun tí ó ń jáde lẹ́nu ọmọ ilé aṣòfin yìí, ìyẹn Àdódògùwà rèé o, tó sì ń ṣàlàyé ọ̀rọ̀ wípé tèmi tí tòótọ́, ikú tó bá pojú gbẹ ni wọ́n ní òwe nípa fúnni lọ́rọ̀ àwọn agbésùmọ̀mí àtàwọn tá ti ṣàkọlù sí báyìí o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Omi tó tún wà wájú mi bí ìjọba náà tún sọ̀rọ̀. Ta níjọba tí mo fẹ́ mú jáde yìí? Mínísítà tó wà fún ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà, Amaechi ni o. Amaechi sọ̀rọ̀ ń bí, ó wí pé lórí ìtàjẹ̀sílẹ̀ eléyìí tó wáyé láàárín ọkọ̀ ojú irin eléyìí tí àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí sọ àdó olóró, wọ́n ní wọ́n kó lára àwọn èèyàn tí mẹ́ńbẹ̀ lọ sí ibùdó iléeṣẹ́ ológun níbi tó jẹ́ ẹ̀ka tí wọ́n ti ń ṣètọ́jú mbẹ̀. Wọ́n ní wọ́n ń ṣètọ́jú àwọn èèyàn, wọ́n ń bọ́pọ̀lọpọ̀ wọ́n yọ ta ìbọn eléyìí tí ń bẹ ní ara wọn kúrò láti tọ́jú wọn. Wọ́n ní kẹ́ ẹ máa wò nǹkan o, wọn ò gbà kọ́bọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣètọ́jú wọn lọ́wọ́. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní wọn bá gbà ìyẹn bẹ́ẹ̀. Amaechi tún wá sọ̀rọ̀ síwájú sí i, ó wí pé yàtọ̀ sí yẹn pé wọ́n gbowó lọ́wọ́ wọn, kódà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ké sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá dáwó jọ báyìí o, láti wá fáwọn lówó káwọn lè rí ṣètọ́jú àwọn tí ń bẹ níbẹ̀. Ẹ̀mí kanlẹ̀, bí ròyìn ti kọ́ lèmi ṣe kà á. Rotimi Amaechi tó jẹ́ mínísítà fún ìrìnnà ní sọ bẹ́ẹ̀. Ó wí pé bíjọba ẹgbẹ́ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa lè ṣe èyí tán, kí wọ́n tún gbàgbé láti wá fi ẹ̀jẹ̀ ara wọn lẹ̀, nítorí ẹ̀jẹ̀ náà wọ́n tún nílò ẹ̀ lásìkò yìí o láti lè fi tọ́jú àwọn tí àkọlù dé bá lójú ọkọ̀ irin eléyìí tí ojú irin eléyìí tó wáyé ní òpópónà Kaduna sàbújá. Ìròyìn yẹn náà tó ń fẹjú kẹ̀kẹ́, kólúwó ṣàánú wa ni. Ìròyìn yẹn mú jáde lójú òpó ayélujára níbi tó ti tọkọ sí tó létí ń bọ̀ sí láàárọ̀ òní. Ìròyìn kan tó wà ń bí tí mi gbọ́dọ̀ mọ́ kà, kàmíkàmí oníṣe, ó tiẹ̀ tó fẹ́ máa fi respect sí, ó ní bọ̀dá tóbi.
Bọ̀dá bọ̀dá Fásùgbà, ẹ dákun, ẹ kà mí. Mo lémi àǹtí bọ̀dá yọ bọ̀dá kú ò iṣẹ́ awáfẹ́rọ́kọ̀ ni kì í papọ̀ wọ́n kà ọ́. Ìròyìn wájú mi, ibẹ̀ ni mo ti ń wo tó ní ṣe pẹ̀lú Abba Kyari. Ẹ ti gbọ́rọ̀ yìí kan lánàá, ìtẹ̀síwájú ìròyìn yẹn tún lélẹ́yìí níbi tí wọ́n ti ṣàlàyé pé Abba Kyari, bàbá gbóúnjẹ wájúwájú ẹ̀ ń ṣe ní fọwọ́ rọ sẹ́gbẹ̀ẹ́, bàbá gbóúnjẹ wájú ẹ̀ pé yá tún gbẹ èyí o, wọ́n ní ṣe láfọwọ́ rọ sẹ́gbẹ̀ẹ́ lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Wọ́n ló ní òun náà òun ò wá máa jẹ oúnjẹ ẹ̀wọ̀n, oúnjẹ ẹlẹ́wọ̀n. Ó ní láyé kò jọ́, ó lóun tó jẹ́ pé òun mọ tóun ti ń jẹ nígbà tóun wà nílé òun, tó jẹ́ pé ìyàwó òun yóò bá òun dọ́sọ̀ gbogbo ẹ̀ tí gbogbo ó máa ta sánsán, tí ó máa dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nàkà ẹ̀. Ó ní òun náà, ó ní láyé kọjọ́ o, òun ò ní bá wọn jẹ oúnjẹ náà. Ṣé ẹ gbàgbé wípé ńgbà tán mú Abba Kyari wọ ọgbà ẹ̀wọ̀n tán, ń ṣe làwọn ẹlẹ́wọ̀n kan tí wọ́n bẹ̀rẹ̀ sí í yọ̀ tìlù tìfọ́n tán ń kọrin wípé káàbọ̀, ṣé dáadáa ló dé, àti ń retí rẹ o, káàbọ̀. Ha, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ bẹ̀. Àmọ́ lọ́wọ́ kan náà ni ọgbà ẹ̀wọ̀n wá ń fún lésì ọ̀rọ̀ báyìí o. Ọgbà ẹ̀wọ̀n ní wípé gbọ́ gbọ́ gbọ́, ní tòótọ́ àwa kì yóò tọ́jú rẹ yàtọ̀ síta àwọn akẹgbẹ́ rẹ nínú ọgbà ẹ̀wọ̀n. Nínú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti ń fi ọ̀rọ̀ sóde gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n ṣe sọ nínú ìròyìn tó wà wájú mi. Wọ́n wí pé bá a bá ṣe ṣe ẹrú náà láṣọ mọ́ àwọn tó wà ń bí wọn ò lórí méjì, bákan náà láti ṣe ṣèwọ́ náà tó jẹ́ Abba Kyari nínú ọgbà ẹ̀wọ̀n yìí. Ó ní ìròyìn yẹn tó fẹjú kẹ̀kẹ́ tí ń sọ. Àwọn kan ní ẹ̀ka ìláyé ẹ̀yìn ọgbà ẹ̀wọ̀n, ẹ kú iṣẹ́ akitiyan. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, mo kà á jáde ní lójú òpó ayélujára níbi tán kọ ọ́ sí láàárọ̀ òní. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí tẹ̀ ń gbádùn ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀dà náà, ẹ wá má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Abala kejì òun la fẹ́ máa kọ́lù yìí o, àti ẹ̀ tí wọnú ẹ̀ tán ní báyìí. A ti ka ìròyìn tán fún yín. Lára ń ta wá kà níròyìn àti wá fẹ́ yìnà náà. Ẹ wá jẹ́ kí n mú wá látàpá bí. Ẹ jẹ́ n sáré yanjú ọ̀rọ̀ Abba Kyari fẹ́rẹ́fẹ́ kí n tó wá wọnú fídíò kan eléyìí tí màá fún yín wò, kí n tó bẹ̀rẹ̀ sí tún ní dẹnulẹ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà tẹ́ fi gbọ́ bẹ́ẹ̀ yẹ́kẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ ọ̀rọ̀ náà. Ẹ máa gbọ́ níbí lórí ọ̀rọ̀ ti Abba Kyari. Àwọn kan ní àá irú kí wàá leléyìí, wọ́n lè kú díẹ̀ káàtó, ẹ̀ máa ṣeré wípé báwo ni Abba Kyari yóò ṣe máa wá máa sọ pé ẹyin òun o, òun kan o, òun ò lè jẹ́rú oúnjẹ kan báyìí o. Ṣẹ́ẹ̀sì gbàgbé ńgbà tó wọgbà ẹ̀wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n kan sọ pé aha, Ọlọ́run tiẹ̀ ṣe wọ́n lòun ló sọ àwọn dé ọgbà ẹ̀wọ̀n táwọn wà, wípé ṣé orí pé ṣé bí orí bá dáni sí là gbé, pé ṣé pé orí náà lè gbé wọ ibi táwọn náà wà. Wọ́n ṣe ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí í dábùsò tínú wọn dùn wípé ó káàbọ̀ sáàárín wọn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n jáde láti ẹnu àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n ni wípé àwọn ò ní dá yọ sọ́tọ̀, àwọn ò sì ní tọ́jú ẹ̀ yàtọ̀ sáwọn yòókù, wípé kí ló fi ṣorí tí náà kí ò ṣe. And tábà tún ní ká wò ó, Abba Kyari, kí ló fi ṣorí tí náà kí ò ṣe? Ẹ kí lọ́bọ̀ fi ṣorí tí náà kí ò ṣe? Bá ṣe sọnù, ẹ má bínú. Kí lọ́bọ̀ fi ṣorí tí náà kí ò ṣe? Nítorí ẹ̀ òun ò gborí méjì wáyé. Ẹni tí wọ́n sì fẹ̀sùn kàn, tí wọ́n sì ń wádìí lọ́wọ́, tọ́rọ̀ ẹ̀ sì wà nílé ẹjọ́, ṣùgbọ́n tí adájọ́ sọ pé àní mi ní gba onídùúró rẹ̀ ni, adájọ́ ṣàmọ́ ti ń sọ títí tí wọ́n fi ní sẹ́ẹ̀ kó máa lọ gbé lọ́gbà ẹ̀wọ̀n wá sílé. Ṣé ẹ gbàgbé ńgbà kan pé ó ti kọ́kọ́ ń sọ pé kí ilé ẹjọ́ jọ̀ ọ́ kí wọ́n má gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n, pé ó sì sàn kó wà lọ́dọ̀ àwọn DSS? Ẹ ti gbàgbé tó ló ń sàn kó wà lọ́dọ̀ àwọn kí náà kó kọ wọn, NDLEA, ẹ má bínú, NDLEA, pé àwọn tí wọ́n gbà mú gbà náà wípé ó sàn kó wà lọ́dọ̀ wọn, pé ṣùgbọ́n kán gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n yẹn, irọ́ o, kọ́mọ́jọ́ kọ́mọ́. Ìyẹn tó ń fẹ́ ni pé kò fẹ́ kó wọnú ìwé pé òun lọ sí ọgbà ẹ̀wọ̀n rí. Ẹ wo ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe kó máa yé gbogbo wa Lọ́tún lọ́sì jù báyìí lọ mọ̀ kó làákàyè lẹ́yìn tẹ̀ ń wò mí nílé níbi tí ẹ ti wò mí. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò kan náà. Ṣẹ̀rí nínú fídíò tí ẹ fẹ́ wò yìí, Smart Adéyẹmí ló sọ̀rọ̀, ọ̀kan lára àwọn ọmọlé aṣòfin ni. Bí rọ́bà wà ń bẹ̀, bóòtọ́ bá wà ń bẹ̀, ẹ jẹ́ wò ó, kí ni tó ní lọ́kàn tó fi sọ̀rọ̀, kí lẹ́rò kó ṣe é tó fi sọ̀rọ̀? Ẹ gbọ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ lórí ẹ̀ lásìkò yìí. Ó yá, gbéra ńlẹ̀.
I rise to support the motion. I'm Smart Adeyemi, and I represent the good people of Kogi West. And like Mr. President, we attest to it. I personify the masses of this country. And each time I speak, I speak from the language of the man on the street. Mr. President, insecurity is a serious problem today in Nigeria. And there comes a time when you cannot but speak the truth, irrespective of the sentiment you may share. Today, Mr. President, all of us have been threatened. Our families, our nation, our state.
Order, order.
A lot has been said this morning, Mr. President, and I want to thank you for giving us time to speak expressly on this issue. Like my sister was saying, there comes a time when talk will talk itself. There comes a time when truth will become like a torchlight in the midst of silence. So you are forced to talk. Mr. President, we need not run away from the fact that more than ever before in the history of our nation, this is the worst instability we are facing. In fact, this is worse than the Civil War.
Are you in PDP?
Mr. President, the solution is very simple.
Eh? Are you wolf in sheep clothing?
Today, there are a lot of misgiving, a lot of misinterpretations of what is happening. Some people believe some people in government are supporting this move. Some people believe some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, it got to a point that China had to claim, they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets bombed. Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. Yoruba say we you not see the truth and you are afraid to say it because you will die. We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign support. We must rise to the occasion. We must bring in people to save this country, or else we'll be consumed. Every one of us will have a chapter for history. Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our two eyes closed. We are not free. Our children are not free. The president must rise to the occasion. There is no nation that is so powerful that doesn't need support of other nations. Individual cannot say you will leave the world without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria in African nation. Today, we are facing serious problem. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing. Every part of this country is threatened. From the north to the south, nobody is safe. Nobody can travel 50 kilometers in our nation. I feel like shedding tears for a country that we grew up, where nobody harass you when you travel from Lagos to Maiduguri. I done it in times past. Today I cannot travel from here to Kaduna to Niger State where I was born.
The president must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. They are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we are not here than to not sit down here. People are dying. Every day Nigerians are dying. We must rise to the occasion. I submit, Mr. President.
Ó fẹ́ máa gbomijé lójú yín àbí? Òótọ́ ọ̀rọ̀ ṣòro sọ. Òótọ́ ọ̀rọ̀ téèyàn bá sì sọ a máa kóró. Ẹ̀yin náà gbọ́ tí Smart Adéyẹmí sọ, ṣó parọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni? Ẹ wí fún mi. Ẹ̀yin náà wo ipò tí nǹkan wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ipò tí nǹkan wà nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́. Ìṣekúpani lọ́tún, ìṣekúpani lósì. Irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ ní aṣòfin lánàá, táwọn aṣòfin kan ní wípé sẹ́ẹ̀ àní àwọn fẹ́ kí wọ́n kú ti ilé aṣòfin, pé kí ló ṣe ààrẹ, pé kí làárẹ ṣe. Wọ́n ní kí ni búbú ṣe, wọ́n ní kí ni búbú ṣe, ṣé kò gbọ́, ṣé kò rí na, ṣé kò mọ tó lọ ni? Wọ́n ní jó tó bá jó tó bá káni láàrin yẹn dínkù kú jó. Tá a bá sì pariwo pé Yorùbá nation, Yorùbá nation, àwọn kan máa ní rọ́ níṣẹ́ ń tá a sì fẹ́ nìyẹn, nítorí pé tá a bá ṣe yẹn ni yóò mú kí gbogbo ẹ̀rí padà dúró re. Ẹ̀yin náà wo ohun tí Smart Adéyẹmí sọ ń bẹ̀ yẹn. Ẹ ti wá rí báyìí wípé ilẹ̀ yìí ó ti sú ní sútẹ́ o. Orílẹ̀-èdè yìí bó fẹ́ òkè ẹ wò báyìí, wọ́n lọ ń ṣe àkọlù sí ọkọ̀ ojú òfurufú, wọ́n ń ṣe àkọlù ẹ̀yẹn ní pápákọ̀ òfurufú, wọ́n ń ṣe àkọlù fún ọkọ̀ ojú irin léraléra. Ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí léraléra, kì í ṣe kan, kì í ṣe méjì, léraléra. Kò mọ síbẹ̀ nìkan, wọ́n tún ṣe sí ojú pópó ojoojúmọ́ ni. Lánàá mọ́jú òní báyìí, ó tún láwọn ìròyìn kan tí mo tún rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo tún rí àwọn ìròyìn míì tó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú àkọlù tó tún ṣe sáwọn àgọ́ ọlọ́pàá, ṣe sí gbáṣe sáwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ibo làwọn bọ̀rọ̀ lọ? A nílò láti gbégbèsè, a nílò láti gbégbèsè. Eléyìí ti kọjá eré o, eléyìí kọjá àwàdà. Níbi tó dé dúró, bó ṣe ń lọ làwọn fi tó yín létí. Àjò sì lè dùn títí kó nílé má relé. Ilé wa náà nílẹ̀ Yorùbá yìí, ó yẹ ká tún ṣe, ó yẹ ká wá nǹkan ṣe sí i. Smart Adéyẹmí ọmọ Kogi ni ẹ̀bẹ́ gbọ́ngbà tó sọ̀rọ̀. Àìmọyémọyé àwọn kan tí ń sòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, síbẹ̀ àwọn olóṣèlú wa wọn ò rí yẹn rò. Ọdún 2023 náà pariwo, pàápàá àwọn kan nílẹ̀ Yorùbá mí, 2023, 2023, 2023. Àá, kí ló dé gan-an? Ẹ wò ó, téèyàn bá ní kéèyàn máa tẹ̀ wájú, èèyàn ẹni bá ṣubú òun ló parí ijó o. Ẹ jẹ́ ń dáwọ́ dúró mi tí mo bá dé yìí láàárọ̀ òní, kó máa yé gbogbo àwọn ńlá kàyé ń gbòòrò ayé. Ẹ kọ ojú wòye tiyín náà sísàlẹ̀ ńbẹ̀ yẹn, ẹ máa fèrò tiyín náà hàn dé lápá abẹ yẹn, nítorí pé onínúure lọ̀rẹ́ ìlú, alágbàdo lọ̀rẹ́ alákàsù, eléèrí lọ̀rẹ́ ewúrẹ́. Ẹ jẹ́ sòótọ́ lónìí fún gbẹ̀gà àlú, ká sòdodo lónìí fún dàgbàsókè ilẹ̀ wa, ká sòótọ́ kí bùbá wa kó lè bòdodo. Ẹ wo, ẹni sọnù kẹ́ tó sọnù, ẹ̀sìn ní fàkà kan jẹ́ kó sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé lọ́ọ̀dẹ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà tún pè mí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Láìpẹ́ láì jìnnà, á tún ka ìròyìn àpapọ̀ fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ gbọ́ lédè Gẹ̀ẹ́sì náà, tá bá tún kà á níròyìn àgbáyé náà, ẹ gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wò ó, ẹ kú kalẹ̀ o, ẹ máa gbádùn ara yín lọ ní Jímọ̀ Olóyin tòní lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà ká tó fi lè pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.